Apẹ̀rẹ̀ wẹ̀ láago 1 òru tí wàá kó sínú ẹ̀, tí wàá máa sá pé ìràwọ̀ Ọdúnládé, ẹ̀yin tó láyé, ẹ gbà á fún mi. Wàá tún, ó tún máa ń dárúkọ tí wàá sá pé ẹ̀yin tó láyé, ẹ wo orúkọ Davido, ìràwọ̀ rẹ̀, ẹ gbà á fún mi. Ẹ̀yin wàá tún, ó tún máa ń dárúkọ tí wàá sá pé ẹ̀yin tó láyé, ẹ wo orúkọ Davido, ìràwọ̀ rẹ̀, ẹ gbà á fún mi. Ẹ̀yin tó láyé, ó máa ń dárúkọ oríṣiríṣi àwọn star. Ó tún máa ń dárúkọ Ìyábọ̀ Òjó gan, tí wàá sá pé ẹ̀yin tó láyé, ìràwọ̀ Ìyábọ̀ Òjó, ẹ gbà á fún mi. Oríṣiríṣi tí mo ṣáà máa ń tẹ́tí, máa ń létí mọ́ ìgànnà báyìí ni. Àbó ti gbàgbé, ó ti gbàgbé pé gbogbo àṣírí ọwọ́ mi ló wà. So gbogbo bó ṣe bá Bọ̀dá Ṣẹ́gun jẹ́, Bọ̀dá Ṣẹ́gun Ògúngbè àti Wùnmí Ajíbóyè àti Tinúkẹ́ Ògúngbè, ó ti gbàgbé. Ìgbà tí Àǹtí Wùnmí Ajíbóyè, ìgbà tó lóyún ọjọ́ yẹn tí èmi àti ẹ jókòó sí sitting room, mo rántí tó fi ń sọ fún mi, tó fi ń sọ pé Fatima, Ọlọ́run ti mú Ṣẹ́gun, gold digger ní Ṣẹ́gun, gold digger ní Ṣẹ́gun, Ṣẹ́gun àti Tinúkẹ́ Ògúngbè ìyàwó ilé rẹ̀. Ó ti sá ó ní bọ̀dá Ṣẹ́gun, wípé bọ̀dá Ṣẹ́gun ó máa ń rí, ó rí àti Wùnmí jẹ ni, wípé Wùnmí ó wàá ṣe shopping fún Wùnmí, ó ṣe shopping ìyẹn Wùnmí Ajíbóyè yóò wá ṣe shopping lọ. Ó ní à ṣèbí Ọlọ́run ti mú Ṣẹ́gun, gold digger ni wọn àti Tinúkẹ́. Wùnmí ti lóyún nísìn, Wùnmí ti lóyún. Mi ò kúkú mọ̀ bóyá lóyún, ìwọ náà ló sọ fún mi torí kótókòtó ẹ pọ̀. Ó sá pé Wùnmí Ajíbóyè ti lóyún, Ọlọ́run ti mú Wùnmí dẹ̀ sá pé òun ò ṣe oyún. Ó wá sá pé àtẹnujẹ ló kó bá wọn. Ó sá pé àtẹnujẹ òun ló kó bá Tinúkẹ́ Ògúngbè àti Ṣẹ́gun Ògúngbè. Ó dẹ̀ ní àti Wùnmí oyún tó ní, ó sá pé òun ò ní ṣe. Mo wá ní à wípé ṣé ilé wa ó ní, mo wá ní ṣé ilé ò ní dàrú? Ó ní à ìwà 419 tán wù fún Wùnmí, Wùnmí gbọ́n jù wọn lọ ni. Mo wá ní à ó dà pé èèyàn ti dìyàwó náà nìyẹn. Mo wá ní à pé bọ́ọ̀ náà ṣe jẹ́, ìwọ náà ló jẹ́ kí n mọ̀ pé ọ̀rẹ́ àtọ̀rẹ́ ni. Olórí burúkú ara ẹ̀ ṣàn pé onífá nìyẹn. Ìwọ wá ń gbé Quran síta, ó ti gbàgbé pé ní gbogbo nǹkan ló ń ṣe. Òun lọ ṣọ́ọ̀ṣì, òun tẹfá, òun ṣe aláwo, gbogbo ẹ̀ ló ń ṣe papọ̀. Ìwọ wá ń gbé Quran, òun fi Quran búra. Ìwọ tó yẹ pé ò lóòótọ́, onírọ́ ayé àtọ̀run nìyẹn, torí pé o ti jẹ́ léré, o ti wá lérò pé gbogbo nǹkan tí wọ́n bá sọ àwọn èèyàn máa gbà. Idiot ara ẹ̀, ṣèbí torí pé o bá neighbor mi sùn, mo ka yín mọ́ ìyẹn ìyá fààyè, mo ka yín mọ́, ó lù mí fún òun náà lù mí, ẹjọ́ ẹ dá ọjọ́ lù mí, òun ló sọ mí di single mother. Olórí burúkú ara ẹ̀ náà, ọkùnrin tí mo fẹ́ fẹ́ náà torí màbúbù náà ni ẹni ẹ sá pé nínú kí n fọ́ mú màbúbù torí ọmọ ẹni o, òun ni ò jẹun wà ń bẹ́ o. Ẹ ó ní kí n fọ́ mú màbúbù àbí kí n fọ́ mọ́ òun. Mo dẹ̀ wọ́n pé torí ọmọ ẹ, torí ọmọ ẹ, ọmọ ni èmi fẹ́, so ọmọ ni tèmi, mi lè torí ọmọ tí mo ti ń jìyà bọ̀ kí wá fọ́ ọmọ kọ. So mo ti mọ̀ pé ẹ̀yin ọkùnrin, ó lójú ọkùnrin tó lọ́rùn nu yín. Mo sọ̀rí láti sọ yẹn o fún gbogbo ẹ̀yin ọkùnrin gidi o. So ìwọ ò ń ṣe ọkùnrin gidi. Ó ti gbàgbé wípé ńgbà tí mo wà nílé ẹ, bó ṣe máa ń kó sínú tó máa ń fi.